Àwọn fàájà, mo fi Ọlọ́run bẹ gbogbo àwọn fàájà ní ìsín. Wọ́n ní àwọn fẹ́ lọ sí ṣọ́ọ̀ṣì Alọ́. Ẹ̀bẹ̀ tí mo wá ń bi àwọn fàájà ni pé ká má lọ ṣọ́ọ̀ṣì Alọ́, ká lọ protect ní Secretariat ní Ìbàdàn. Ìyẹn alẹ́ gbogbo tó ṣẹlẹ̀ nípa ìgbéyàwó Alọ́ yìí, Ọlọ́run fẹ́ fi ra àwọn ìyàwó àwa ìránṣẹ́ Ọlọ́run ní CAC pa. Tọ́pẹ́ Àlàbí òdẹ lórúkọ rere o. Ẹni tó gbé ọmọ lọ́mọ tó gbé fún àlè tó ń correct orin ẹ̀mí, ẹni tó jáde lọ́dọ̀ Àjànàkú tó ba bẹ̀jẹ́, ọ̀dọ̀ màmá rẹ̀ dẹ́ẹ̀mù olóògbé, ó ba bẹ̀jẹ́, ó ba jà ní ọkọ àkọ́kọ́ ẹ̀, ó ba yẹ.
Kí gbogbo ẹ̀yin olólùfẹ́ padà sórí ìkànnì Yorùbá Space TV, níbi tá a ti máa ń mú àwọn ètò àti ìròyìn wá fún yín lólókọ̀ òjọ̀kan, gbogbo tó ń ṣẹlẹ̀ káàkiri Nàìjíríà, pàápàá nílẹ̀ Yorùbá tiwa. Ẹ wo, tó bá jẹ́ ìgbà àkọ́kọ́ tí yín rè lórí ìkànnì yìí, ẹ bá wa subscribe, ẹ sì má gbàgbé láti tẹ bọ́tìn kékeré tó dàbí àgbo yẹn tí yóò máa ta yín lólobó ní gbogbo ìgbà tá a bá ti mú fídíò tuntun wá síta. Ẹ wo, èyí tá a tún fún wá fún yín lónìí, àrà ọ̀tọ̀ ni. Ó yá, ẹ wá lọ wo bó ṣe ń lọ, ẹnì ṣó níbẹ̀.
Àkíyèsí tí mo fẹ́ wá pe gbogbo wa sí, mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Mo mọ̀ pé bí Jésù sọ fún Pétérù, ó ní tó bá jẹ́ ènìyàn ló fi lè hàn ọ́, ó ní òun mọ̀ pé kì í ṣe ara àti ẹ̀jẹ̀ ló fi lè hàn bí kò ṣe pé ẹ̀mí Ọlọ́run. Mo wá bẹ̀ bàbá Ẹ̀skáyà Olúbóyè Ọládèjì gẹ́gẹ́ bí ohun tó sọ yìí, àtọdún 6 la ti ń tẹnu mọ́, a dúpẹ́ pé ó fìdí ẹ̀ tún múlẹ̀. Mo wá bẹ̀ ní ìyọ́nú Ọlọ́run kó lọ sọ́dọ̀ bàbá Ẹ̀sọ́ Ọládélé, bàbá Ọ̀dẹ́jọbí àríjóná superintendent, kí wọ́n tẹnu mọ́ ọ̀rọ̀ tó ń sọ yìí, kí òun náà dẹ̀ mú lò, kó má jẹ́ ọ̀rọ̀ orí ahọ́n lásán, kí ó mú lò láti build wa, láti rà wá padà nínú ìjọ yẹn. Tó bá dẹ̀ ti tó dé èrè òtọdún yìí, kó má kó tún bẹ̀rẹ̀ ìwàásù tó wà yìí. Ìyẹn ohun tí mo bẹ̀ fún, kó má tún yí padà nígbà tó kúrò lórí pẹpẹ tán kó tó kẹ̀yìn sí ìwàásù tó wà yìí, nítorí pé Ọlọ́run ló fi sí lẹ́nu. Ìyẹn ìkíní. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Number two, àkíyèsí míì tí mo fẹ́ pè sí, mo fẹ́ kí ó lọ sọ́dọ̀ bàbá Abíára, kí ó lọ kúnlẹ̀ ní gbangba, kó sọ fún bàbá Abíára pé kó dáríjì òun, kó má rẹ̀ kó kà sọ bàbá sì wà láyé báyìí. Ìyẹn ni pé kí ni túmọ̀ ìmọ̀ràn yìí? Ìmọ̀ràn ni òkè sóhun Olúwa ni mo sọ o. Kí ni túmọ̀ kó dáríjì òun ní public? Gbogbo ohun tó ń ṣẹlẹ̀ sí ní ìsín, ohun tó ṣe ìjọba bàbá Abíára àgbà tí bàbá Abíára wà ní general evangelist, òun ló ń ṣẹlẹ̀ sí. Ó ń sọ nínú àwọn ọ̀rọ̀ rẹ̀ pé àwọn kan fi orúkọ CAC, wọ́n fi ń kó èrò jọ, wọ́n fi ń kó kìkì. Kò sẹ́ni tí ń forúkọ CAC kó èrò jọ. Ọlọ́run máa kúrò lọ́dọ̀ ẹnìkan lọ sọ́dọ̀ ẹnìkan ni. Tó bá jẹ́ ìdí tí mo fi sọ ni pé ní ìgbà tí bàbá Abíára wà nínú general evangelist, bí gbogbo èèyàn ṣe ń rọ́ sọ́dọ̀ Táíwò Òjó yìí, òun náà ni gbogbo wa ń rọ́ sọ́dọ̀ rẹ̀. Ìgbà yẹn ó rò pé ọ̀dọ̀ nìkan lọ́lọ́run pín sí. Èyí tó yẹ kí ó kọ́wọ́ tí bàbá Abíára ń gbà náà lọ́hùn-ún, ó wí ìtòun, ó rí orí ọ̀fẹ́ tó ní bí ipò lò ní, òun náà mọ̀ pé òun tó máa dépò yẹn, ó ti dépò yẹn nísìn, ẹ̀san ti wá ń ké pé bóyá àwọn kan èèyàn wọ́ tí wọ́n kò sẹ́ni akọ́lọ́run ó padà. Ìwàásù àkọ́kọ́ yẹn ni kó lọ bẹ̀bẹ̀ lọ́dọ̀ bàbá Abíára, ká gbàdúrà fún kí Ọlọ́run ó lè mú ẹ̀gún tó jẹ́ pé bí àwọn general evangelist bá ti wà, àwa tó yẹ kó kọ́wọ́ tì wọ́n a máa padà lẹ́yìn wọn ni. Ọlọ́run máa fẹ́ lòmíì replace òkìkí wọn. So kí bàbá Abíára àtòun kí wọ́n pa ẹ̀gún yẹn rẹ́ ní ìsinyìí.
Ìmọ̀ràn ni o, násì èdè tó sọ ọ́. Finally, ìmọ̀ràn kejì, a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún Kasijo lọ́dún yìí. Ẹ wo ohun tó ṣe fún ìyàwó ẹ̀. Kasijo tẹ́ rí yẹn, nípa ọ̀rọ̀ alágbèrè àbí obìnrin níwájú Ọlọ́run, Kasijo ní number one tó ṣàgbèrè jù nínú àwọn olórí wa ní CAC. Ṣùgbọ́n ó ti lè wá yí padà báyìí o. Kò bímọ fálè láàmì ò, mi ò dájú. Ṣùgbọ́n tí Kasijo bá lè respect ìyàwó ẹ̀ tó ṣe nǹkan ńlá bẹ́ẹ̀ yẹn fún lọ́dún yìí, mo gbàdúrà fún ìgbà tí mo rí, ọkàn mi yọ̀ sí. Ẹ̀yin náà, ẹ promote position ìgbéyàwó. Ọ̀pọ̀lọpọ̀ program tí ẹ ń lọ, ẹ mú ìyàwó yín dání, nítorí nínú area ìgbéyàwó, wàhálà wà fún gbogbo wa o. A ní standard position in marital issue. Marital area wa, a wà lack. Ọ̀pọ̀lọpọ̀ mega crusade tó ń lọ, tó ń ṣe, mú ìyàwó dání. Bí a ti ń kí yín, ká máa kí mummy general overseer. Bí ẹ̀yin bá bẹ̀rẹ̀, ẹ wọ the same aṣọ nígbà míì. Bí ẹ bá bẹ̀rẹ̀, á lè gbogbo àwa tó ń bọ̀ lẹ́yìn á lè copy. Bàbá Bíára kì í múyàwó ẹ̀ rìn, ẹ̀ náà ẹ múyàwó ẹ̀ rìn. Òun náà ló kọlu gbogbo àwa ọ̀dọ́ àtàlọ́ àti gbogbo wa yìí ní ojú wa ṣe ń ja ní ìsín. Ẹ jẹ́ ẹ promote marital line wa, life wa. Ẹ fún ọ̀pọ̀lọpọ̀ ní ìsín. Bàbá general overseer, bàbá Ọ̀dẹ́jọbí, ó wá sí program, kò mú ìyàwó ẹ̀ dání. Bàbá Ẹ̀sọ́ Ọládélé wá. Àwọn màmá yìí ti dàgbà, kò sí tẹ́ ẹ fi wọ́n ṣe inú ilé. Ẹ wo bàbá Adébóyè, ẹ wò wọ́n. Ẹ jẹ́ kí àwa náà promote àwọn ìyàwó wa. Bí bàbá Ọ̀dẹ́jọbí ṣe wá ní àná yẹn, kóun náà kí màmá náà jókòó. Àwọn màmá yìí ti dàgbà, wọn ẹbí màmá ká sọ pé ọmọ ni wọ́n ń tọ́. Ẹ promote marital line wa. Ẹ jẹ́ ká tún ibẹ̀ ṣe, ẹ jẹ́ àtúnṣe. Ẹ̀yin náà lọ́dún yìí, màá máa wò yín bí ẹ bá ṣe birthday fún ìyàwó yín tí ẹ ní ṣe kó di ńlá. Tí ẹ̀yin bàbá báyìí bá tún ṣe dé, wàhálà tí a ní lórí issue marriage yìí nìsín, a ní lè ní nísín. Àwọn fàájà, mo fi Ọlọ́run bẹ gbogbo àwọn fàájà nísín. Wọ́n ní àwọn fẹ́ lọ sí ṣọ̀ṣà lọ. Ẹ̀bẹ̀ tí mo wá ń bi àwọn fàájà ni pé ká má lọ ṣọ̀ṣà lọ, ká lọ protest ní secretariat ní Ìbàdàn. Ìyẹn alẹ́ gbogbo tó ṣẹlẹ̀ nípa ìgbéyàwó alọ́ yìí, Ọlọ́run fẹ́ fi ra àwọn ìyàwó àwa ìránṣẹ́ Ọlọ́run ní CAC padà ní kí wọ́n wá protest ní Ìbàdàn, torí alọ́ gbé, ó gbé lẹ́tà, ó gbé lẹ́tà, ó file Awokoko. Nígbà ó file Awokoko, immediately yẹn, lẹ́tà Fálànà, ẹ ti gbé sí CAC News. Ṣé n tí alọ́ wá ṣe ọmọ ìyàwó yẹn, ṣó dáa lójú yín ni as a church? Ẹ fẹ́ nìkan jọ yẹn àti church, ṣó dáa lójú yín? Ṣé nǹkan gidi ni? Sẹ́yìn lè ní ọmọ kọ́mọ yóò di àràbà, kó fẹ́ ọkọ, kọ́kọ́ ẹ silent ẹ̀? Àdàbí mà wà, àdàbí mà wà, àdàbí mà wà, ẹ̀san mà wà, ọjọ́ ẹ̀san mà wà. Ẹ̀yin ẹ̀ ń gbé ọ̀rọ̀ Fálànà, ẹ̀ ń gbé sí CAC News. Omojú dẹ̀ gbọ́n mi, mo dẹ̀ sunkún. Ṣé ẹ̀yin lè ṣe, ẹ lè gbà fún ọmọ yín obìnrin kọ́kọ́ ṣe bẹ́ẹ̀? Kí ni ayọ̀ tó wà nù yín bí alọ́ bá pe fún Awokoko lẹ́jọ́? Kí ni ayọ̀ tó wá jẹ́ fún yín tẹ́ fi gbé ní ìsìn yẹn sórí CAC News? Ṣé ayọ̀ ló jẹ́ fún wa ní tó ń ṣẹlẹ̀ yẹn? Mo bẹ̀ yín o, bàbá ẹ̀sọ̀ ẹ, bàbá Ẹ̀skáyà, ẹ̀yin náà ẹ lọ gbéyàwó yín, ẹ jẹ́ kó máa bá yín lọ mega crusade gbogbo tẹ̀ ń ṣe yìí. It is a time to promote our wife. Pásọ̀ CAC kì í báyàwó wọn wá dìse máa sọ, kì í báyàwó wọn wá dìse kínní, kì í báyàwó wọn lọ ìsọjí. Kí ni wàhálà wa? Ètò àkọ́kọ́ tí Ọlọ́run ṣe nínú ọgbà Édẹ́nì, òun la bàjẹ́ yìí. Ṣé ègún ni Babalọ́lá gún fún wa ni àbí ìyàwó ẹ̀? Ìyẹn ní tí mo fẹ́ bá yín sọ o, bàbá Ìskáyà, mo ti dúró ní ibẹ̀ yẹn o. Eléyìí ti màmá Bọ́lá rẹ ẹ, kí n tó sọ ti màmá Bọ́lá rẹ àti Tọ́pẹ́ Àlàbí, number one ní pé àwọn nǹkan tá a lè fi ẹran ara túmọ̀, a lè fi ẹran ara túmọ̀ ẹ̀mí mọ́, a lè fi ẹran ara túmọ̀ ìwé mímọ́, a lè fi ẹran ara túmọ̀ Ọlọ́run, a lè fi ẹran ara túmọ̀ ohùn Ọlọ́run, a lè fi ẹran ara túmọ̀ àlá, a lè fi ẹran ara túmọ̀ ìjọba ọ̀run, bẹ́ẹ̀ ni a lè fi ẹran ara túmọ̀ oríkì Ọlọ́run, a dẹ̀ lè fi ẹran ara túmọ̀ ohunkóhun tó bá ti jẹ́ àdìtú láti ọ̀run wá. You can't interpret all this by canals. Kí ni mo torí ẹ̀ ṣe léyìí? Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún ìgbé ayé màmá Bọ́lá rẹ̀. Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún ìgbé ayé ẹ̀. One, mo malé, mo lè wá sílé láti wá bá gẹ́gẹ́ bí ìyá. He remain my mother till Christ come. Mo lè wá sínú ilé wá bá màmá pé mo rí nǹkan báyìí báyìí, mo dẹ̀ fẹ́ kí a ṣe nǹkan báyìí báyìí. Ṣùgbọ́n nítorí nǹkan yẹn ti bọ́ sí public, ó dẹ̀ ní ìdí public address ni mo ṣe sọ. Kí màmá bá dẹ̀ rí bí nǹkan tí ó kùn díẹ̀, mo fi ọba àwọn ọba bẹ̀ kó má bínú nítorí Ọlọ́run. Torí ọjọ́ tó gbà mí sílé tọmọtọmọ, tayataya, nígbà tí CAC fẹ́ fi ayákìlà pa mí, ọjọ́ tó gbà mí lọ́jọ́ ewu, ọjọ́ àdúrà rẹ̀ lórí mi, mi ò gbé wá sí public torí ọ̀rọ̀ tí ó ń ṣẹlẹ̀ ó ti wà ní public ni mo ṣe fẹ́ address ẹ̀ public. Bí bẹ́ẹ̀ kọ́, màá wá bá bàbá màmá nínú ilé láti address ẹ̀. Number one, màmá tún àwọn orin kan kọ ní àkókò lórí afẹ́fẹ́ nítorí àwọn èèyàn ń criticize orin yẹn, pàápàá Tọ́pẹ́ Àlàbí criticize orin yẹn. Màmá tún àwọn orin kan kọ ní ìgbà kan, ó tún orin kan kọ pé èmi ò mọ̀ o, èmi ò mọ̀ ọ̀gángan ọ̀gángan o, ibi tí n bá ti mọ̀ pẹ̀lú wá. Nígbà tó máa torin ẹ̀kọ́ wá nítorí àwọn èèyàn criticize orin yẹn, èmi ti mọ̀ o, èmi ti mọ̀ ọ̀gángan. Ìtumọ̀ èmi ò mọ̀ ọ̀gángan ibi tí n bá ti mọ́pẹ́ mi wá nílẹ̀ Yorùbá, ìtumọ̀ rẹ̀ ni pé Ọlọ́run kọjá àlàyé, Ọlọ́run àdìtú ni. Oore Ọlọ́run, mi ò mọ bí mo ṣe fẹ́ máa ròyìn ẹ̀ tán, àkàìkà tán lórí rẹ̀. That is in Yorùbá, how to provoke God. Bí ẹnìkan bá sọ pé òun mọ ibi tóun bá ti mọ́pẹ́ wá nínú Ọlọ́run, ó jẹ́ aláìmoore ẹ̀dá. Ibo mélòó ló fẹ́ kà nínú oore Ọlọ́run? Ṣé ti ẹ̀mí tó fún wa ní? Ṣé tinú orí ni? Ṣé ti ọ̀rọ̀ ni? Ṣé ti ẹwà ni? Ṣé tògo ni? Ṣé tọmọ? Kí la mélòó la lè kà nínú oore Ọlọ́run? Ìtumọ̀ mi ò mọ ibi tí n bá ti bẹ̀rẹ̀ ọpẹ́ mi. A gbẹ́dọ̀ torí criticism àwọn èèyàn, orin tí ọba àwọn bá ti lò lọ, kí a wá máa pa á dà torí àwọn èèyàn criticize ẹ̀. Mo bẹ̀ màmá torí Ọlọ́run. Number two, màmá ṣẹ̀ṣẹ̀ Àtọ́pẹ́ Àlàbí ṣẹ̀ṣẹ̀ criticize orin kan lórí media káàkiri. Màmá náà tó lọ pé òun lọ correct ẹ̀ yìí pé alágbára bí àrá ò ẹ̀yà dúdà. Mo fẹ́ béè lọ́wọ́ mummy, Màámi, ta ló mọ oríkì Ọlọ́run tán? Ta ló lè sọ oríkì Ọlọ́run tán? Ibi tó bá yí sí, tí a bá ń pèsè Ọlọ́run, ohunkóhun tí Olúwa bá, ohunkóhun tẹ̀mí mọ́ bá pe Olúwa fún wa, he accepted. Ìbéèrè tí mo wá ń béèrè lọ́wọ́ mọ́mì ní ìsìn, màámi, ó dùn mí. Orin tí Tọ́pẹ́ Àlàbí ṣẹ̀ṣẹ̀ ń criticize yìí, Tọ́pẹ́ Àlàbí ti wà lẹ́nu ọmú ìgbà tí a ti ń kọrin, tọ́lọ́run ti gbé orin yẹn fún yín. Àwọn orin yìí kẹ̀ kì í ṣe tiyín mọ́, ó ti di orin ìjọ Àpọ́sù ti Kristi láti ọ̀dọ̀ yín. Tọ́pẹ́ Àlàbí tó ń criticize orin yìí kò ní ṣọ́ọ̀ṣì, kò ní ìtàn rere kan tí ó ṣe é fi gbàdúrà. Ó criticize orin Yínká Ayéfẹ́lẹ́, ó criticize Yàgbóyàjù. Iṣẹ́ tán gbé lóun lọ́wọ́ ni pé torí òun ò ní ọjọ́ tí Tọ́pẹ́ Àlàbí ti kọrin débi tó dé, ẹ̀ka dárúkọ orin kan tí Tọ́pẹ́ Àlàbí kọ tó wà evergreen, tó jẹ́ pé gbogbo ìjọ wọ́n mọ̀, wọ́n ń kọ́ gẹ́gẹ́ bí orin ẹ̀. Bí àwọn ẹ wo ọ̀pọ̀lọpọ̀ anointing lónìí, kó tó sọ gbogbo èèyàn ti mọ orísun ẹ̀. Ẹ wo Wùmí Babalọ́lá, ẹ wo Dùnní Akínàánú, ẹ wo màmá Sẹwẹlẹ, ẹ wo màmá Fúnmi Àràgbáyé, ẹ wo àwọn bàbá Òjó Adé, ẹ wo bàbá Ayẹwà, ẹ wo àwọn bàbá Níyì Adédòkun, ẹ wo ẹ̀gbọ́n wa Elijah Akíntúndé. Gbogbo wọn ló ní orin tó jẹ́ pé tá a bá kọ́ báyìí, lágbájá ló kọrin. Ẹ kà dárúkọ orin tí gbogbo àgbáyé handle tó jẹ́ ti Tọ́pẹ́ Àlàbí is not orísun tá a lè fi gbàdúrà ni. Àṣeyọrí ló ní, kò lórúkọ rere. Tọ́pẹ́ Àlàbí kéré láti wá máa tákù orin ẹ̀mí. Ẹlẹ́ran ara kéré láti wá máa ṣètúmọ̀ orin ẹ̀mí. Màmá, orogún òwò ní Tọ́pẹ́ Àlàbí jẹ́ fún yín o. Kì í dẹ́sẹ̀ yín nìkan ló kọ́kọ́ ṣe fún o. Tọ́pẹ́ Àlàbí ò dẹ̀ lórúkọ rere o. Ẹni tó gbé ọmọ lọ́mọ tó gbé fún àlè tó ń correct orin ẹ̀mí, ẹni tó jáde lọ́dọ̀ Àjànàkú tó ba bẹ̀ jẹ́, ọ̀dọ̀ màmá rẹ̀ dẹ́ẹ̀mú olóògbé, ó ba bẹ̀ jẹ́, ó ba jà ní. Ọkọ àkọ́kọ́ ẹ̀, ó ba yé ẹ̀ jẹ́. Ọmọ àkọ́bí ẹ̀, ó sọ́dọ̀ ọmọ lè. Ẹ dárúkọ kan tí Tọ́pẹ́ Àlàbí tí a lè fi orúkọ ẹ̀ gbàdúrà nínú àwọn olórin ẹ̀mí yìí tó ń criticize orin olórin. Tí Tọ́pẹ́ Àlàbí bá jẹ́ ọmọ Ọlọ́run, tí ì bá ṣe ọmọ ọ̀run àpáìdì, ṣé irú Tọ́pẹ́ Àlàbí ó yẹ kó jáde? Tí ì bá ṣe àwọn ṣọ́ọ̀ṣì ọ̀run àpáìdì tí wọ́n ń pè ó lọ fi ara há sí orí òkè bàbá àbíyè láìpẹ́ yìí. Ó débẹ̀, tó fi há síbẹ̀ ni pé ó débẹ̀, ó lóun ò gbowó láti lé gbogbo àwọn màmá Sẹ́wẹ́lẹ́, gbogbo màmá Bọ́lá rẹ̀, gbogbo yìí lẹ́jọ́ bẹ̀rẹ̀ bàbá àbíyè. Tọ́pẹ́ Àlàbí ò síbẹ̀. Ìgbà kan ṣoṣo tó débẹ̀, ó wọ ọ̀dọ̀ mọ́mì Àkàndé túrú bẹ̀, ó lóun ò kì í gbowó. Ibi tó ti gba ibẹ̀ nìyẹn. Gbogbo bí ó bá ti dé ló máa ń gbà. Bẹ́ẹ̀ ni ti bàbá Oyèdépò. Yàtọ̀ sí ọ̀dọ̀ bàbá orí òkè bàbá àbíyè, ẹ̀ka dárúkọ ṣọ́ọ̀ṣì tí Tọ́pẹ́ Àlàbí tó ń lọ ní Nàìjíríà yìí àti ibi tán ti ń pè é, yàtọ̀ sáwọn ibi ọ̀rọ̀ ṣọ́ọ̀ṣì òkùnkùn àti ṣọ́ọ̀ṣì ọ̀rọ̀ àpáẹ̀dì, ṣọ́ọ̀ṣì tán ti ń wá celebrity. Ẹ dárúkọ ṣọ́ọ̀ṣì ọmọ Ọlọ́run tán ti ń pe Tọ́pẹ́ Àlàbí ní Nàìjíríà. Màmá, mo fi ọba àwọn ọba bẹ̀yìn, mo fi ikú àtàjíǹde Jésù bẹ̀yìn. Mi ò ní anything pẹ̀lú Tọ́pẹ́ Àlàbí. Gbogbo ìgbé ayé ẹ̀, kó máa condemn àwọn olórin bíi tiẹ̀, kó máa condemn olórin yìí tó dẹ̀ fà tó fi ṣe gbogbo èyí yìí tó ṣe Àjànàkú ló rò pé ó fẹ́ máa ṣe àwọn tó kù. Ògo Yínká Ayéfẹ́lẹ́ tó rò pé ó fẹ́ ba tiẹ̀ jẹ́ lọ́jọ́ sí títí di àárọ̀ yìí, Yínká Ayéfẹ́lẹ́ ẹ̀jọ́, Yínká Aláṣeyọrí náà nìyẹn. Ògo Yínká ya gbogbo àwọn tó dẹ̀ ń ṣe. Kí ló dé àwọn yín, àwọn bàbá wa Yínká Ayéfẹ́lẹ́ kọ lálàlàlàlà, kí ló dé tí ò lọ correct àwọn orin màmá bàbá Yínká Ayéfẹ́lẹ́ tí wọ́n kọ dáadáa dáadáa dù dẹ́dẹ́dẹ́? Kí ló dé tí ò lọ correct ẹ̀ tó lọ bẹ̀? Ó ti mọ̀ pé àwọn yẹn máa ba ti òun jẹ́.
So màmá, màmá mi, màmá CAC, màmá gospel, mo bẹ̀ yín o. Àwọn orin tí ẹ wá correct wọ̀nyí, number one, ìbéèrè tí mo fẹ́ béèrè kí n tó máa lọ lélẹ̀: ṣé Ọlọ́run ló ní orin yẹn òun ò tẹ́wọ́ gbà á mọ́, kẹ́ wá ṣe àtúnṣe ẹ̀? Ìyẹn ìbéèrè àkọ́kọ́. Ìbéèrè kejì, ní ìgbà tí ó gba orin yẹn ní early 60s, 70s, ṣé ẹran ara ló kọrin yẹn fún yín? Ṣé kìí ṣe àtinú ẹ̀mí mọ́ ló ti gbà á? Ìbéèrè ẹ̀kẹta, màmá mi, orin tó ṣẹ̀ṣẹ̀ wá ṣe àtúnṣe rẹ̀ yìí, ó kọ́ níwájú bàbá bàbá mi, bàbá wa Bàbá Jídé ní Iléṣà, ó kọ́ níwájú bàbá wa Ọbádáre, ó kọ́ níwájú bàbá wa Sáǹsì Àkàndé Ẹdẹ, ó kọ́ níwájú bàbá wa Ìdàòsà, ó kọ́ níwájú bàbá wa bàbá Ọlọ́wẹ̀rẹ́, ó kọ́ níwájú àwọn bàbá bàbá tí wọ́n ti sùn, gbogbo wọn bá yín kọ́ nínú ìsọjí Ìdàòsà ní 80s. Orin yẹn ló kọ tí ayé àtọ̀run yabò, tí arọ́ rìn, tí òkú jíǹde, tí ìsọjí ṣe. Orin yẹn ní ìsín báyìí ní Tọ́pẹ́ Àlàbí ṣẹ̀ wá ń condemn, tẹ́yìn náà wá wọlé media. Ṣé àwọn bàbá yẹn, àwọn bàbá tó kú tí o ti kọrin yẹn, tí wọ́n bá ọkọrin yẹn, tá à dẹ̀ condemn ẹ̀ ní ìgbà yẹn, tí Ọlọ́run dẹ̀ forin yẹn gbé ọ káàkiri gbogbo ayé, ní correction tó ṣe, ṣé ó lọ bá gbogbo àwọn tó ti kú yẹn láti sọ pé orin ọjọ́ yẹn ò tí ẹ fi ṣèṣọjí o, kò wá òkè mọ́ o, ó lálẹ́ bú o? Èèyàn mélòó ló lọ bá báyìí? Torí nígbà tó bá ṣe ti orí media tán, ṣé ó tún padà lọ sọ́dọ̀ gbogbo àwọn òkú yẹn láti lọ máa sọ pé orin yẹn lálébù? Mọ́mọ́ ẹ̀tàn ìsúnmọ́ bẹ́ńtà ní ìsìn. Àwọn ọmọ ọ̀rọ̀ àpá ìdì máa wà lórí media. Èèyàn bíi Tọ́pẹ́ Àlàbí mà ní Ọ̀dẹ́dọ̀yìn Èsíkẹ́ Ọláwùnmí, gbogbo ohun tó sọ Ọláwùnmí tó sọ pé òrìṣà ni ká lọ dé mùsùlùmí, ká lọ bẹ́ẹ̀rì Babalọ́lá, ká gbàwòrán gbàdúrà, ká ṣe àwọn kérúbù lọ sétí odò, òrìṣà náà lọ sìn. Láìpẹ́ Ọ̀dẹ́dọ̀yìn ọ̀nà ló lọ sí gbogbo Ísírẹ́lì jọ, tó lọ sí Ísírẹ́lì, tó lọ sí di ère Maria, tó lọ sí òkun Jódánì, tó ló ń gbé gbogbo agbára odò mi, tó lọ káàkiri, tó ń dúró síbẹ̀, tó ń gbàdúrà, tó ń ṣe. Ó dẹ̀ condemn gbogbo ohun tó Ọdẹ́dọ̀yìn condemn, òun náà ló tún padà ń ṣe. Tọ́pẹ́ Àlàbí ní ìsìn tó wá condemn orin olórin gbogbo ìgbà yìí, yẹ́rìn igi rẹ̀, ìmúra rẹ̀ bíi ti ilé àwọn Fẹlá Shrine, bíi tàláṣẹ́wó. Tọ́pẹ́ Àlàbí tí ó ṣẹ̀ṣẹ̀ wá condemn gbogbo orin ní ìsìn, tó condemn orin àwọn ìránṣẹ́ Ọlọ́run yìí, tó condemn orin ní ìsìn, iṣẹ́ tá a gbélé lọ́wọ́ nìyẹn. Ní ìsìn, màmá, mo ti dáwọ́ dúró o. Tọ́pẹ́ Àlàbí tó sọ wípé òun condemn ẹlòmíì nínú wọn, wọ́n ní Ọlọ́run iṣẹ́ nìkẹ́ni nínú Ọlọ́run lẹ́nu àkọ́kọ́. Kí ló kàn wọ́n bẹ́ẹ̀? Gbogbo tí àwọn èèyàn ń ṣe báyìí láti rí i pé ayé ò gba ọ̀ríjínà yẹn mọ́, pé ká lè máa ná ọjà orí burúkú táwọn ná. Entertainers, torí wọ́n mọ̀ pé kò ní bá ti kó àwọn orin yìí, ìjọba òkùnkùn máa ń wọ wàhálà ni. Mo fẹ́ béèrè lọ́wọ́ Tọ́pẹ́ Àlàbí tó ní Ọlọ́run wa ó kì í ṣẹgbẹ́ àrá. Mo fẹ́ béèrè lọ́wọ́ Tọ́pẹ́ Àlàbí. Tọ́pẹ́ Àlàbí kí Ọlọ́run pé Ọlọ́run wọ kẹ̀ǹbẹ̀rẹ̀ bí ìjà. Ibo ni Ọlọ́run ti rí? Ibo ni Tọ́pẹ́? Ṣé Ọlọ́run wá jẹ́ Ọlọ́run lẹ́yìn Yorùbá tó wọ kẹ̀ǹbẹ̀ ni? Ibo ni Tọ́pẹ́ Àlàbí ti rí Ọlọ́run tó rí kẹ̀ǹbẹ̀ nídìí Ọlọ́run? Tọ́pẹ́ Àlàbí kí Ọlọ́run ní orí òkè bàbá àbí èpè ọlọ́wọ́ gbọgbọrọ. Ṣé Tọ́pẹ́ Àlàbí lè pe bàbá rẹ̀ ọlọ́wọ́ gbọgbọrọ? Ṣé ó rí ọwọ́ Ọlọ́run rí? Tọ́pẹ́ Àlàbí kí Ọlọ́run ní orí òkè bàbá àbíyè, ó ní Ọlọ́run, ó ní Ọlọ́run, ó ní òkè Ọlọ́run ní orí òkè bàbá àbíyè. Ó ní màá rántí, ó ní Ọlọ́run kábíyèsí. Ó dẹ̀ ń pe ọba ìlú ẹ̀ àti kábíyèsí níbi tó ti lọ sí program kan láìpẹ́. Ó pe Ọ̀ọ̀ni òrìṣà, ó pè ní kábíyèsí. Ṣé Tọ́pẹ́ Àlàbí, ṣé kò mọ̀ pé ènìyàn ní Ọlọ́run ní jẹ́ kábíyèsí ni? Kí ló dé tó wá rí léètì orúkọ Ọlọ́run tó fi ń pe ènìyàn lásánlàsán? Tọ́pẹ́ Àlàbí sọ pé Ọlọ́run tóbi títí ayé àtọ̀run ò gbà nínú kẹ́sẹ̀tì, olókéré títí tó gbanú aláboyún. Ṣé Tọ́pẹ́ Àlàbí wá rí dínkù Ọlọ́run títí dénú aláboyún? Kí ni wàhálà? When you are praising God, God is unlimited. God is beyond human imagination. God is beyond human memories. Okòó tá a bá pe Ọlọ́run nínú èyìn tí Ọlọ́run ò bá ti sọ fún wa pé òun ò tẹ́wọ́ gbà, ẹ fi í lẹ̀. Ẹran ara ni wọ́n fi ń sọ̀rọ̀ ní ìsìn, wọn ò lẹ́mìí mọ́. Títí di àárọ̀ yìí, orin èmi ò mọ̀ ibi tí ìbá ti mọ́pẹ́ mi wá yẹn àti èyí tá a ṣẹ̀ tún kọ, ṣé ó dàbí èyí tá a tó ṣe, ṣé ó dàbí? Kò lè dàbí. Kí ẹ tó lọ, àwọn ẹ̀mí òkùnkùn wọ̀nyí fẹ́ ba wọ́n fẹ́ make sure pé wọ́n destroy gbogbo legacy rere tó wà ńlẹ̀. Ọmọlẹ́yìn òkùnkùn làwọn èèyàn wọ̀nyí o. Ọtọ́ mo sọ fún yín o, Tọ́pẹ́ Àlàbí èyí tó kó gbájú ti orin ẹ̀, kó yé condemn orin olórin. Èyí tí mo fẹ́ sọ nìyẹn. Gbogbo kì í dẹ̀ wá ṣe báyìí, àwọn bàbá alọ́kàn, àwọn bàbá bẹ́ẹ̀ bẹ́ẹ̀ tó ti sùn, wọn ò condemn orin yẹn. Tọ́pẹ́ Àlàbí ló wá ló ó condemn orin. Ẹ̀yin náà wá lọ sórí media kó orin yẹn ní ìwọ̀n ìgbà tí ìbá ti ṣe Ọlọ́run ló ní kẹ́ ẹ lọ tún ṣe, ó léwu o. Mummy, màámi, má bínú, ọ̀rọ̀ Tọ́pẹ́ Àlàbí ló jẹ́ kí n gbé ọ̀rọ̀ yìí wá sórí media. If not, mo máa wá bá yín nínú ilé ni, kì í sọ̀rọ̀ máa tẹ̀yìn sọ̀rọ̀ public. Ṣùgbọ́n mo sọ nítorí pé ó ti wá sórí public address kí Tọ́pẹ́ Àlàbí ó lè gbọ́, kó dákẹ́ orin olórin láti máa condemn. Kì í dẹ̀ wá sí òun nìkan gbogbo. Thank God, mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Mo ti ń ṣe kásẹ̀tì báyìí over 20 something years. Mo dẹ̀ ti ṣe album bíi 30 album, 30 album. Mo máa tán pè ní orin ẹ̀mẹ̀, mo máa tán pè ní composer, mo máa tán pè ní praise. Ní tí mo fẹ́ sọ nìyẹn. Ẹ sọ fún Tọ́pẹ́ Àlàbí kó má, gbogbo ẹ̀yin olórin ẹ̀mí, ẹ yé condemn orin olórin, ẹ fèsì àjò ayé yín, ẹ yé hùwà bíi Ọ̀dẹ́dọ̀yìn. Àwọn tí mo torí ẹ̀ wá sórí media nìyẹn. Mo dẹ̀ bẹ̀ àwọn ọmọ Ọlọ́run. Mo sọ lẹ́ẹ̀kan, Tọ́pẹ́ Àlàbí tó condemn orin olórin yìí ní nǹkan bí ọdún 15 sẹ́yìn, Tọ́pẹ́ Àlàbí dá ìjà lẹ̀ nínú ìdílé mi. Nígbà tí mo fẹ́ máa tí mo ṣe kásẹ̀tì tó ń lera, mo máa ra gbogbo kásẹ̀tì àwọn ọmọ Ọlọ́run, máa ra gbogbo kásẹ̀tì àwọn ọmọ Ọlọ́run, mo máa ra àwọn kásẹ̀tì ọmọ Ọlọ́run. Tí n bá ti ra àwọn kásẹ̀tì wọ̀nyẹn tán, màá wá kó wọnú yàrá, màá gbàdúrà sí, màá pray lórí kásẹ̀tì wọ̀nyẹn. To cut the story short, to cut the story short, màá kà gbàdúrà ni. Mo lọ sórí òkè, mo ra gbogbo kásẹ̀tì. A dẹ̀ máa like, a máa like kásẹ̀tì èmi àti mummy à ń bọ̀. So mummy like kásẹ̀tì Tọ́pẹ́ Àlàbí, èmi náà like ẹ̀ ní ìyẹn ní kásẹ̀tì tó fi kọ orin ọ̀run nígbà yẹn, ọjà ayé kankankan. Bá a ṣe ra kásẹ̀tì wọ̀nyẹn nìyẹn. Bá a ṣe fẹ́ kó wọnú ilé, mo bá gbóhùn ọba àwọn ọba, Násúrù ọmọ mi, ò gbọ́dọ̀ kó kásẹ̀tì wọlé, ẹyọ tí Tọ́pẹ́ Àlàbí jáde ń bẹ̀. Ẹni tí mo dẹ̀ fẹ́ràn ni. Nǹkan mi ò sọ fún ẹ̀dá alààyè ju ẹ̀ máa tìyàwó mi. Èní ni ọ̀rọ̀ ṣẹ̀ṣẹ̀ débẹ̀ over 15 years, bíi 12 years. Lolúwa ní ẹyọ kásẹ̀tì tí Tọ́pẹ́ Àlàbí kúrò pé orin tí ẹ gbọ́ yìí orin ìjọba ọ̀run ni, ṣùgbọ́n ohun tí ó gbé jáde inú odò lóhùn yẹn ti wá.
Inú òkùnkùn lòun yẹn ti wá. Ẹnì yẹn ṣẹ̀dá Ọlọ́run. Mo ní hà, irú òun wo ni mò ń gbọ́ ẹ̀? Irú òun wo ni mò ń gbọ́ ẹ̀? Mo pe mọ́mì, mo ní lẹ́ẹ̀kínní, ẹ̀kejì, ẹ̀kẹta, mo ní, "Mọ́mì, Olúwa àwọn ọmọ ogun sọ pé ká yọ kásẹ̀tì Tọ́pẹ́ Àlàbí kúrò nínú kásẹ̀tì." Mo ní mi ò dẹ̀ mọ́ ni mọ́mì bá da síjà. Kí ni ìṣòro ọ̀tá mi? Ẹ kí ẹ àṣẹ̀ṣẹ̀ bọ̀ lórí òkè èsèbé mi fún ara mi ni mo fowó ara mi rà gbé bá a láṣẹ wá fowó ra ẹ̀ka tá a wá kó dànù. Mo lóluwa sọ pé ká má kó wọnú ilé o. A wà ní àjàǹgbà náà bá a ṣe. Mo ní ó bá bínú, kìyàwó mi ó bínú wọlé, n bá kó dànù, n bá kó jáde nínú kásẹ̀tì mi kó wọlé. Nígbà tó di ọdún kejì sọdún kẹta, ìyàwó mi wá ra pípà wá pé, "Daddy, daddy, máa bọ̀, máa bọ̀, Tọ́pẹ́ Àlàbí tẹ́ sọ fún wa ní ọdún kejì, tẹ́ sọ fún mi lọ́dún kejì yìí pé kí n wo ìgbà yẹn lọ́rọ̀." Lẹ́yìn ọdún kejì ẹ̀ lọ́rùn àrùn àtúnwọ̀n àtàjànàkú jáde ní ìyàwó mi sọ, "Ah, daddy, ó dẹ̀ sọ nígbà yẹn o, ó dẹ̀ sọ nígbà yẹn o." Ìgbà tó tún yá tí Tọ́pẹ́ Àlàbí bẹ́ẹ̀ sì ń wọ ẹ̀rìngì ńlá, ah, níyàwó mi sì sọ pé, "Ah, daddy, Ọlọ́run ò ní fi í sílẹ̀, ẹ̀ dẹ̀ sọ nígbà yẹn." Mo ní, "We thank God. Ọ̀rọ̀ tí mo sọ fún ẹ̀yin, má sọ sí public o. Ẹ jẹ́ ká má sà gẹ́gẹ́ bí Olúwa tẹ tí ìbá ṣe ohun tó sọ yìí, mi ní sọ láéláé. I will never say it, torí pé èmi kọ́ ni yóò ṣèdájọ́ rẹ̀. Ẹ wo àwọn ṣọ́ọ̀ṣì tó ti ń ṣe ẹ̀yìn wá ẹ̀ nígbà tó tún wá gbé ọmọ ọlọ́mọ tó tún gbé fún ìyá bàbá ní bàbá tó tún sọmọ yẹn dọ́mọ àlè. Ìyàwó mi pè mí pé, "Daddy, Ọlọ́run rẹ̀ yìí ni Ọlọ́run tó máa máa sìn o." Ipe ẹ̀dẹ̀ sọ̀rọ̀ nígbà yẹn pé obìnrin yìí sọmọ Ọlọ́run, ipe àgbẹ̀dọ̀ kó kásẹ̀tì ẹ̀ tí ìwọ ló dẹ̀ ra ká. Èmi fún ara mo fowó ara mi rà. If I don't have interest on her, I will buy it. Bí mo ṣe fẹ́ kó wọnú lé, lolúwa sọ pé ẹgbẹ́dọ̀ kó kásẹ̀tì jáde, pé ẹ lè kó wọnú lé, bí bẹ́ẹ̀ kọ́ mi ò ní bá ẹ wọlé, pé orin yìí ó fi kó àwọn ọmọ Ọlọ́run jẹ ni, pé inú odò, inú òkùnkùn ló ohun yìí ti wá láti gbàjọba, láti gbàgbára tá ń lò yìí. Ìdí kan tó di pé ìyàwó mi ṣe wá accept. So Tọ́pẹ́ Àlàbí yẹn náà báyìí ní jáde ní correct. Thank God, kò sí ẹ̀mí mọ́ nínú church mọ́. Tábàṣà ti rí ìràwọ̀, tá ti rí star ni wọ́n á pè wọ́n tó correct orin olórin. Ṣé Tọ́pẹ́ Àlàbí lè dìde dúró pé ọmọ Ọlọ́run lòun ni? I don't àti 15 years ago, bí 13 years ni, kò sẹ́ni tó gbọ́ lẹ́nu mi, iye mi àti ìyàwó mi nìkan. But gbogbo èèyàn yàtọ̀ sí àwọn ìjọ ọ̀run àpáàdì, ta ló lè pé Tọ́pẹ́ Àlàbí lọ ṣọ́ọ̀ṣì? Yàtọ̀ pé ó lọ há sọ̀dọ̀ bàbá ní orí òkè kínní. Ìgbà tó há sọ̀dọ̀ bàbá, ẹni tó ní ṣọ́ọ̀ṣì kò níran, kò níran gidi kan. Kí ló dé ìgbà tó fẹ́ ṣègbéyàwó fún ọmọ ẹ̀, kí ló dé tí bàbá Àkàndé ò lọ síbẹ̀? Ṣebí ó sùn pẹ̀lú ọmọ ni. So gbogbo ẹ̀yin olórí ẹ̀mí, mo fi ọba àwọn bá bẹ̀ yín, gbogbo wa pátá, olórí ẹ̀mí náà lèmi, wòlíì rẹ̀ ni mí. Ẹ jẹ́ kí a yẹ kúlọ̀ láti máa ba orin olórin jẹ́. Ẹ kúrò nídìí láti máa ba orin olórin jẹ́. Ọlọ́run fún ẹ lórí tiẹ̀, ó fún ẹ lẹ́ni tó kí ló ń condemn ti orin ẹlòmíì fún lórí afẹ́fẹ́? Ó lè kò sẹ́ni lè mọ Ọlọ́run tán. You can't know everything about God. God is mystery. Bóun ọ̀nà míì kí Ọlọ́run pé Ọlọ́run tí Ọlọ́run ẹlẹ́ṣẹ̀ gígùn, Ọlọ́run ò tẹ̀bi wóbi pa, Ọlọ́run olórí gògòrò, bí Ọlọ́run fúnra ara rẹ̀ ọba ti sọ pé òun èso olórí gògòrò, leave there. Tọ́pẹ́ Àlàbí, èyí tó bá condemn àwọn olórin olórin bí gbogbo tó bá dé is enough. Bí bẹ́ẹ̀ kọ́, ìdájọ́ Ọlọ́run ń bọ̀ lórí yín o. Àdàbí tí mi bá ṣe wòlíì Ọlọ́run ọ̀gá ògo, ewu ń bọ̀ lórí yín o. Ẹ jẹ́ kúlúkúlùkù wá fèsì orin ẹ̀. Ọlọ́run yóò wà pẹ̀lú wa o. Tó bá dọjọ́ lánàá ìsá lòun correct orin yẹn láti fi ògo fún ara ẹ̀ nínú òkùnkùn. Mo dẹ̀ mọ̀ pé gbogbo tó lọ sí yẹn nípa màmá Bọ́lá rẹ, inú òkùnkùn ló ti lọ sí àjọ yẹn, kì í sojú lásán. So gbogbo àwa tó kù, ẹ jẹ́ kí a ṣọ́ra nípa láti máa condemn orin olórin. Ní tí mo fẹ́ bá wa sọ nìyẹn. Kí Tọ́pẹ́ Àlàbí ó gbọ́ message, káwọn ọmọ Ọlọ́run bá mi pín kó stop gbogbo nǹkan ẹ̀mí ìlara tó wà nú ẹ̀yẹn. Ọlọ́run yóò wà pẹ̀lú gbogbo ẹ̀yẹn ẹgbẹ́ Olórin o. Tọ́pẹ́ Àlàbí ò sí ní pímà, kò ní ṣọ́ọ̀ṣì. Ó gbọ́mọ fún ọmọ àlè, ó mú ṣọ́ọ̀ṣì àkọ́kọ́ ẹ̀, ó pọ̀gá ẹ̀, ó gbogbo àwọn tó bá rìn láyé ló ba ayé ẹ̀ jẹ́. Ó wá lọ fẹ́ Àlàbí, ó lo ìràwọ̀ Àlàbí, ó ti rí pé ìyẹn dandan dídí ni. Ó fìyẹn ṣe ìràwọ̀ nínú ẹgbẹ́ òkùnkùn. Ìyẹn ló wá máa fi ń sọ̀rọ̀. Ẹ po orin, ẹ pọ̀, ẹ porin kan, ẹ já orin, ẹ já gbọ̀ sóun lórin ni. Ọlọ́run ayérayé, agbẹ́yìnga, ayìn fún oore ọ̀fẹ́ rẹ, fún àánú rẹ, gba ọpẹ́ wa. Gbogbo àwọn ọmọ Ọlọ́run tó jẹ́ kí message dọ́dọ̀ gbogbo ẹni tó ní, Olúwa wà pẹ̀lú wọn, dì wọ́n mú. Ìrìnàjò a ti wà ní ìrọ̀lẹ́ ayé, Olúwa gbà wá. A ti wà ní ìgbà ìkẹyìn, Olúwa gbà wá. Àwọn ọmọ ọ̀run àpáàdì ti di, wọ́n ti para wọn dàdọ́mọ ìmọ́lẹ̀, Olúwa gbà wá, dì wá mú dópin. Ògo ni fún Jésù ló kọrin. Maneri medicine iṣẹ́ nasi Olúwa gbẹ̀mí dìde. Ẹni wá lọ́ọ̀ kí wá èèyàn. My number remain the same, 080380305. Mo dẹ̀ ń pe àwọn ọmọ Ọlọ́run fún ìpàdé Olúwagbèjà Abiyamọ láti Wednesday sí àárọ̀ Friday, pàápàá on the 12 ní 6 láàárọ̀ títí marathon ni ní nọ́mbà 4 God Grace Asímọlówó Yakoyo bus stop, Mòwé, Ògùnṣe. Mo pe gbogbo àwọn ọmọ Ọlọ́run kẹjá pàdé. Pàápàá àkọlé tọdún sọ pé ọmọ mi ò ní kú. Thank you. Gbogbo ẹ̀yin ọmọ Ọlọ́run tẹ́ bá mi share message ẹ, mo dúpẹ́ lọ́wọ́ yín. Thank you, thank you. I remain your friend. Thank you. Together we shall make eternity. Bye. And kẹ́ má dẹ̀ gbàgbé, kẹ́ má gbàgbé, ẹ̀yin ọmọ Ọlọ́run, èmi ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ló open group fún mi, page fún mi, torí mi ò ní interest page, mi ò ní interest media in my beginning. Èyí tó jẹ́ page mi gangan, Násírì Israel Olúwagbémidìde. Ọ̀pọ̀lọpọ̀ page tẹ́rí yẹn, àwọn ọmọ ló ṣe fún mi. Page mo ṣẹ̀ṣẹ̀ ń sí page kò tí ì jọ ọdún 2 báyìí. Gbogbo ìtàn lò tẹ́lẹ̀, àwọn ọmọ ló ṣe. Mi ò dẹ̀ approve ẹ̀, but wọ́n ṣe nítorí pé wọ́n láwọn fẹ́ máa fi ṣe record iṣẹ́ ìránṣẹ́ mi. Ní interest tèmi tí mo ti pa fóònù láti April 30 di àárọ̀ yìí ní ìsínbà ni màá sọ pé mo lọ ń wo media kankankankan. So ẹ̀yin ọmọ Ọlọ́run tí ẹ bá fẹ́ follow mi, Israel Nasiri Israel Olúwagbémidìde ní normal page mi o, and ní YouTube mi, Nasiri Israel YouTube channel. Àwọn tó kù yẹn, àwọn ọmọ ló ṣe. Thank you. God bless you.